On the beat.
Orí orí ẹni làjíkí, orí ẹni làjígẹ̀, àtètè níran. Orí ní ń bá ní í ṣe tí fi ń gún gẹ́gẹ́. Iyán torí bárò kì í ní kókó, ọkà torí bárò, irú ọkà bẹ́ẹ̀ kì í rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ láyé ń bí. Ìsọ̀wá abániṣe ayé ń gbìyànjú lásán ni, wọn ò lè ṣe kó gún gẹ́gẹ́ bí orí. Abániṣe ayé ń gbìyànjú lásán ni, wọn ò lè ṣe kó tòrò minimini bíi tàtètè níran. Àmọ́ ẹ jẹ́ a tún dúpẹ́ lọ́wọ́ abániṣe ayé, abániṣe ayé tí ń bá ní gbọ́ tẹni. Mebí ọ̀pọ̀ èèyàn la mọ̀ gan tó súnmọ́ ní pẹ́kípẹ́kí tí wọn ò lè ṣoore fúnni. Àfàìwá ṣoore ọ̀hún fúnni á wá dàbí nǹkan bàbàrà lójú aráyé, torí páráyé gan ò ní gbà pé wọn ò ṣoore fọ́mọ ìyá wọn. Bá a bá wá rábániṣe ayé tí ò mọni rí tí ń ṣe ni lóore, níṣe ni ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ irú wọn. Àmọ́ bábániṣe ayé tí wàá wuyì tó, kábániṣe ayé tó lè ṣoore fúnni yóò jọ bí àdéhùn, yóò jọ bí májẹ̀mú ni. Bí ò bá lọ́wọ́ kan àdéhùn, lọ́wọ́ kan májẹ̀mú nú, ọ̀pọ̀ abániṣe kì í fẹ́ ṣoore fúnni. Ọ̀rọ̀ ọ̀hún wá jọ bí orúkọ agbègbè kan nípínlẹ̀ Èkó tí wọ́n ń pè ní Kòsọ̀fẹ́. Nothing goes for nothing ní lédè Gẹ̀ẹ́sì. Ìyẹn ni pé bábániṣe ayé bá fún ọ ládìyẹ sìn, ó fi sun díndín ẹran. Ọ̀pọ̀ ló sì ti gé ka àbámọ̀ jẹ bó bá ti di kí wọ́n ó sọ májẹ̀mú padà. Sógúndogójì lóore abániṣe ayé, bó o bá gbarú oore bẹ́ẹ̀, ó fi san gọ́jọ. Kí la ti wá fẹ́ ṣèyí sí o? Àfi kẹ́dà ó gbé jẹ́ forí, torí pé orí ẹni nìkan ló lè ṣoore fúnni láì ní sìnrìngún. Orí ẹni làwúre ẹni, orí ni ẹjẹ́ abọ́kẹ́, ẹjẹ́ àforìṣà sílẹ̀. Bórí ẹni bá báni ṣe tán, ọ̀nà àsìlà pérégedé, ire wá wọ́tọ̀ ní lẹ́yìn láìsí nira. Àmọ́ bọ́mọ ẹ̀dá bá báni ṣe, yóò dasọ̀, yóò dá pọn nígbẹ̀yìn. Ńlá ṣe ń pé orí ni ẹjẹ́ abọ́ ká fòrìṣà sílẹ̀. Jọ̀ọ́, orí gangan làdìmúlà aláwo oore tí ń gbére kò ní. Ǹjẹ́ orí mi àjíkí, orí mi àjígẹ̀, orí mi àtètè níran, jọ̀wọ́ ṣe mí lórí àpèsìn ọlà, kó o gbére pàdé mi lónìí àti lọ́jọ́ gbogbo. Orí má jẹ́ ń ṣakóbàtà fẹ́gbẹ́ mi, kó o lànà eré kò mí pérégedé. Orí mi rèé darí ajé ńlá wá bá mi nílé, rèé gbére gúúsù tó wọn àríwá wá, ire ìlà oòrùn pẹ̀lú ìwọ̀ oòrùn kó máa jẹ́ tèmi lọ́jọ́ gbogbo. Orí agbe ní gbèrè pàdé agbe nílé aró, orí àlùkò ní gbèrè pàdé àlùkò ní kosùn. Orí lẹja fi ń labú nínú alágbálúgbú omi, orí làrọ̀ gidigba fi ń lalẹ̀ lódò tí fi ń yọrí ọlá. Orí mi jọ̀wọ́ bá mi ṣe, ẹ̀dá mi jọ̀wọ́ má gbàbọ̀dì. Ńṣe ni ó ṣe mí lólówó, kó o ṣe mí lọ́lọ́lá, ṣe mí lẹ́ni àpèsìn nínú ayé, jẹ́ kí n gbélé ayé ṣeun rere. Tìmí débi ayọ̀ mi, kó o mọ́ padà lẹ́yìn mi, kó o sọ mí dẹni yìí ní dúníyàn. Orí mi, ìwọ gangan lòrìṣà, torí pé ṣe la ṣẹ̀dá ṣà ọ́ dá lákànṣe. Orí mi ò ní dàrú láéláé, orí mi ò ní bàjẹ́, orí mi ò ní gbóná girigiri, ìṣẹ̀dá tèmi ò kúkú ní gbàbọ̀dì. Mebí orí ló dágbe sílé aró, orí ló dálùkò sílé ìkosùn, ó wáá dá lèkélèké sí kẹfun. Borí ẹni bá gbeni nílé ayé, a sì mọ dádé owó. Borí bá gbeni tán, ẹ̀dá a sì mọ tẹ̀pá lẹ̀kẹ̀. Orí mi jọ̀wọ́, mo ní o mọ́ padà lẹ́yìn mi, torí pé òrìṣà kan kì í dání gbè lẹ́yìn orí ẹni. Ojú olójú mebí wọn kì í gbáré wò fún ni. Orí mi, ìwọ ni kò jà fún mi lọ́jọ́ gbogbo. Gbáre mi fún mi, fi mí sípò adé, fi mí sípò ọba, jẹ́ kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbà nínú ayé. Jẹ́ káyé ó sàn mí, kígbà ó rọ̀ mí, kí n mọ́ ṣe wáyé asán. Jẹ́ kí n rìn, kí n bólóore pàdé níbi gbogbo tí mo bá ń lọ. Orí mi má jẹ́ ń kóbi, kíbi ó má kò mí, má jẹ́ ń ṣìrìn. Ọ̀rọ̀ àkóbá, ọ̀rọ̀ àdábá, orí má kó bá mi. Ire tó ti tó mi lọ́wọ́, jẹ́ ó mọ́ mi lọ́wọ́ dọjú alẹ́. Èyí tí ń bọ̀ lọ́nà, jẹ́ ó bá mi láyé láyọ̀. Gbogbo ohun tí ń pa mí lẹ́rìn ayọ̀, orí mọ́ ṣe jẹ́ ó dìbànújẹ́ fún mi. Èyí tí ń pa mí lẹ́kún, orí jọ̀wọ́ wá sọ ọ́ dayọ̀ fún mi. Kí n fìdùnnú gbélé ayé nínú owó, nínú ọrọ̀, nínú àlàáfíà, pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Bí n bá jáde lọ, orí mi jọ̀wọ́ jẹ́ ń darí dé láyọ̀. Má ṣe tèmi lárìnù nínú ayé, àrìnyè ni kó ṣe fún mi.
Orí, jẹ́ kí n rìnà kí n bólóore pàdé nínú ayé, jẹ́ kí n ṣẹ́gun elénìní, kí n ṣẹ́gun ọ̀tá, kí n rẹ́yìn odì. Orí má ṣe mí láláàbọ̀ oore, orí má ṣàbọ̀ oore, odindi oore ni kó o gbé fún mi. Kí n má wojú abániṣẹ́ ayé kí n tó jẹun, torí pábániṣẹ́ ayé kan ò sí lẹ́yìn ìwọ orí. Ìwọ ló ń ṣoore fúnni láì lálàṣí ẹni, ló jẹ́ kí n mọ́ ké tantan pè ọ́ o, orí mi àpésìn. Orí, jẹ́ kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbà nínú ayé sẹ́. Ǹjẹ́ orí inú mi, mo pè ọ́, àparí inú mi, jọ̀wọ́ mọ́ bá tòde mi jẹ́, mọ́ jẹ́ ń ṣìwàwù, mọ́ gbà wá lọ́wọ́ mi, orí mi jọ̀wọ́ o. Orí, mọ́ jẹ́ ń dẹni ẹ̀tẹ́ lójú ọmọ aráyé, jẹ́ kẹsẹ̀ mi ó gbé mi débi ire. Mebí ẹsẹ̀ gangan látukọ̀ ìyè tí mọ̀nà ọ̀la, àtorí inú mi àti tòde àtẹsẹ̀ mi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo pè é, parapọ̀ kẹ́ ẹ wá gbé mi débi ọlà. Gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi pátápátá, Dókítà Olúṣọlá Ìmísí Ohùn ní kí yín. Mo wúre fún gbogbo yín pátápátá, orí yín ò ní dínà ire ayọ̀ fún yín, orí yín ò ní gbàbọ̀dì, orí yín ò ní ṣalátakò fún yín níbi gbogbo, kò ní ṣalátakò fún yín lójú olóore, orí yín ó dorí àpésìn. Ẹgbárí yín mú kẹ́ ẹ wúre, ẹ jọ̀wọ́, kórí ó ṣe yín lólówó, kórí ó gbé yín débi ire. Orí ni ẹ jẹ́ àbọ̀ káfòrìṣà sílẹ̀, ẹ jọ̀wọ́, orí ní ń gbé ní, òrìṣà kì í gbé nìyàn.
Purchase your tracks today.
Dókítà Olúṣọlá Ìmísí Ohùn lákéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ̀ mí lọ́wọ́, ẹ jọ̀wọ́ ẹ pè mí sórí aago lórí WhatsApp ní +27 611 203496. Mò ń jíṣẹ́ ayọ̀ fọ́mọ aráyé, mò ń ṣèpolówó ọjà kájé ó bugbájẹ wàràwàrà.